Kó dákun kó má jẹ́ kí àṣìgbọ́yé bẹ́ẹ̀ kó má fi ṣàdánwò fún wa. Al-Imam An-Nawawi Yahya al-Barr tí wọ́n ní tírà tí a ń kà, ẹni rẹ̀ ní àwọn ọ̀gọ̀rọ̀ afárò èyí sí, wọ́n kò wọ́n ní Yahya al-Barr. Yahya al-Barr, ìwà wọn dáa, ẹ̀sìn wọn dáa. Bùkátà lè mọ bí ìdáyà ṣe rí, wọ́n ṣe wáyé àrí nínú àwọn èèyàn tí wọ́n gbà pé oníbídíà ni, oníbídíà ni, kódà tí wọ́n tó máa ṣépè fúnra wọn pé á tí ìbá ṣe oníbídíà kẹta bá rí sí àwọn èèyàn kan náà ní microphone yìí máa ń ṣe ló ń ṣe ṣé bí kejì yẹn ló bẹ́tà lọ. Kí ló máa ń ṣe bẹ́ẹ̀? Kìíní yẹn. Okay. That one. That try. So, Alhamdulillah, ilé ìgbẹ́ta ṣe. So, Imam An-Nawawi rahimahullah, ẹ wo adúrú tírà tí wọ́n kọ. Ṣe bá máa dúró tírà tí wọ́n kọ? Rahimahullah. Wọ́n kọ Riyadus Salihin, wọ́n kọ Kitabul Adhkar, wọ́n kọ Al-Arba'un An-Nawawiyya, Tahdhibul Asma' wal Lughat, wọ́n kọ wọ́n kọ nìkan. Iṣẹ́ tó ní kọbúlù gidi gan ni iṣẹ́ tí wọ́n ṣe. Ó ní kọbúlù débi wípé àwọn àfáà ńláńlá náà ni wọ́n sọ wípé à ẹni yìí Ọlọ́run fún ní kọbúlù. Àwọn àfáà ńláńlá ni wọ́n sọ bẹ́ẹ̀ fún wọn rahimahullahu ta'ala. Àwọn kan ní bàbá ńlá walaysa ala wajhi al-ardi, walaysa ala wajhi al-ardi mubtadi'. Ní àwọn ọbẹ̀ lọ́rùn bá a ṣe ń sọ tó jọ kó dùn yìí pé à yìí sì tó àpérò àwọn ó sì wá. هذا ليس بالدين. Ẹ̀sìn gẹ́gẹ́ ní tí wọ́n ṣe mi lè mọ̀ ní pé ẹ̀tùn wá ní àwọn afárádìsì mọ́ ṣe rí nù. Ọlọ́run ló yọ mí, Ọlọ́run ní kí n kọjá ẹ̀bí àdìsí. Kódà tí ìbá máa ronú pé ọ̀rọ̀ pé èmi bá máa kọ́ àdìsí láíláí. Lóòótọ́ yẹn tí wọ́n bá bí àlébí lọ́dọ̀ wọn sọ fún ká ibi ògbà ẹ̀ máa tí àbẹ̀ nǹkan tó ń tẹ̀. Níbẹ̀ sí ń lò ìwà ló wà. Lánàbí ní sọ́ọ̀lá ìṣọ́nà la yakidu ahlal madinati ahadun illa inma'a kama inma'u lọ́kìnní kí wọ́n mú kánú alal huda lajtama'u. Àti gbọ́ kò lè lọ ní, kò lè lọ ní, kò lè lọ. Nígbàtí káwá ní mo rí sọ yìí kò bá ó dájá ìsàbí nígbà wí àwọn aláwà dájá shabbahtumuna bil humuri wal kilab. Kiri nù. For more than close to 200 years lẹ́yìn ìgbà tí Ibn Taymiyyah àti kúta, kèfèrí ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn pè. Close to bá àfẹ́ ìsìn lọ́wọ́ ni. Ẹ́ wọ́n náà kéékèèké lè jáde sáà àfá aláìmọ̀ sọ́rfù ni. Àmọ́ sọ́rfù kéékèèké kan lè jáde, kódò lè jẹ́ ńláńlá gbà mí gan.
Gbẹ́sìn yé yẹn, kí ló dé táwa lose hope and reason tá a fi jókòó? Bẹ́ẹ̀ni, kọ́kọ́ problem nígbò ya wọn ni wọ́n lo tíra lágbó tí gbàgbé ní pé ìwú tíra lágbó lágbó wọn ní tàlíkọ́tù àsàdé àwọn ní à. Kálẹ̀ máa fa tí bá ka fátí òlì bá rí tàlíkọ́tù àsàdé àmì bá bì àwòlá. Tẹ bá ní kéèyàn abẹ́rẹ́ bá tó lè bá rí ìmọ̀ nǹkan ọ̀kan tó ta kàdídà wọn tàlíkọ́tù àsàdé à. Tẹ́bí ọ̀tọ̀ ní Ibn Hajar kó sí nǹkan, ọ̀tọ̀ ní Ibn Hajar tún wá sọ nǹkan míì gan ní Fathul Bari tẹ́ni à táwọn àbá ṣe tàlíkì lórí, ṣégun bá ṣe tàlíkì lórí pé bí eléyìí báyìí. Ẹ̀ sì ní ìmọ̀ ń ka Fathul Bari, mo sì ka Fathul Bari ju tàlíkọ́tù àsàríyà lọ. Fathul Bari mo fi bẹ̀rẹ̀ ilé ayé mi. Pé nǹkan kan já mi lójú sí mọ́ Fathul Bari. Àwọn afáàná lè tọ́ka rẹ̀ sí wa. In fact, for zamana nígbà tí ń ra gan yẹn dáwó rà gbà náà ni mo rántí every month wọ́n fẹ́ ní 5,000, 17,000 àbí nǹkan náà ta ìdí ìdí rẹ̀ gbà náà. So ìwà máa ń dá wọ́n á ti gbowó every month máa fún ẹni náà sì máa gbúrú zeifa ni wọ́n pẹ́ ní ẹni kírun ọlọ́mà ti dáadáa fún ọ̀dọ̀ àwọn tó kọ́kọ́ ra tíra ni wọ́n yóò máa kà á, yóò máa dáwó fún díẹ̀ díẹ̀ lóṣooṣù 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 tí mo fi dáwó pé yóò tó fún mi mí tó máa dáwó 5,000 mo fi ra sẹ́rí Muslim mo sì rà náà mọ̀. So owó tí mo ń dáhùn ní máa ń jẹ́ kó ṣe pé ìgbọ́dọ̀ má kà ó, owó ẹ̀ lé lára yẹn gan, ìgbọ́dọ̀ má kà. So ara yẹn gan òtútù ìbalẹ̀ gbọ́ àwọn tó ṣe wá tó kàtà gbogbo ẹ̀ náà lẹ́fẹ̀ẹ́. So táàbà ka bá tó lè bá rí ẹ̀ bá tó lè bá rí voluminous voluminous bí sìn tí ra. Tí ẹ̀ tó wá tó pé kẹtún wá rí pé ah, ṣé ò sí sincerity kan ti bá kíní yọ ẹ ló kíní ibi by now ló kó dúró dédé náà tó lé àwọn mẹ́kọ̀ọ́ kámpù yẹn nìyẹn. Sáà serious báyìí. Ìgbò ní ta gbé dọ́dọ̀ Musa tá gé orí ẹ̀ tó dọ̀dọ̀ Isa tó wá lè bá ẹ́ gé náà. Wọ́n ní àlè gé wọ́n ah ní tí wọ́n jí wọ́n gé yàn náà. Tí wọ́n fẹ́ pa àwọn èèyàn lórí àdá tó mú dájú tó fi pa ámúrù tó wá dọ́dọ̀ sí ètò ní ah ẹ̀jẹ̀ rẹ̀ ó sàn pé ah tó ẹ̀jẹ̀ rẹ̀ tó sàn táwọn èèyàn sọ náà tó lò ní gbà. Tó bá lọ mọ́ mi lọ́rùn pé torí pé mo ti kó sí kìnnìkan àlàbí yá ìmọ̀ tó so ní mo kó sí kẹ̀mí kò bá. Mo sábẹ̀ ẹsẹ̀ lọ́hùn dé. Ìsìn ní nǹkan mi mo lẹ àmọ́ ó wù mí kí n fẹ́ràn Ọlọ́run. Ó wù mí kí n fẹ́ràn Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ní ìgbàgbára mi sì máa ní ìsìn, mo mọ̀ pọ́lẹ̀ ni mí ò ń gbìyànjú àti kà nípa wọn. Generation tí mo wà, mò ń kà nípa generation àwọn tó ti lọ, mo sì fi ń guide ara mi. Yá. Mo sì tún sọ wà ó kún, ẹ bá lè lẹ́rìí tó le ju ẹ̀rí tèmi lọ, máa fi tèmi lẹ̀. Àbẹ́jọ́, Ọlọ́run kò fi àjẹ mi pé nígbà tó rí mọ̀ tó tún wá fẹjọ́ fìmọ́lẹ̀. Láíláí, láíláí. Wala in ilm ma laka min Allahi min wali ṣe tó wà bẹ́ẹ̀ ni. Iná zalimin. Wala in ittaba'ta láyé oníkíyàn ó sọ̀rọ̀ náà kìnnìkà àwa lè lórí. Àrọ̀ àṣùbá àrọ̀ kankan tá àgbà. Gbogbo mo ti ká ọ̀rọ̀ mọ́lídù, ọ̀rọ̀ tẹ̀sùbá, ọ̀rọ̀ jáǹtì rẹ̀, ọ̀rọ̀ tàwa súlù, ọ̀rọ̀ kankan. Torí ẹ̀ làwọn súfí wọn láìkè èsù ti pé ọwọ́ rẹ̀ dẹ̀ fáwa. Tí bá yọ́ náà ni pé ìmáàmù mina imatil Islam àkàtẹ̀lé wọn bí báyìí. Ebi ń tà sọ náà, Alimamu Yahya bin Sa'id. Àfáàjá wákàtí àfáàládìsí lálá ní wọ́n fẹ́ràn rẹ̀ tó wá máa yìí. Ìwà nígbà tí Yahya bin Sa'id kan tán ti lè tẹ̀síwá rí ẹyọ kí ní wàá kú? Ẹni tó bá yọ wọ́n lè yọ mí ìmọ̀wé ẹgbọ́n ẹ wá lè yẹ mí kó rẹ̀ yóò wá kú. Àwọn kan mi ní àgbá kan ẹ̀yìn gẹ̀lẹ́ ń bàjẹ́. Kò dá. Ànábì ní àdín wala yushadda ad-dina ahadun illa ghalaba. Especially tí líle ẹ̀sìn yẹn tí ò bá bá truthfulness tó yẹ pé àwọn èèyàn nìyẹn fẹ́ satisfy. Tàbí afẹ́ràn sún àwọn èèyàn sí pé bí èèyàn bá ṣe le jù sí ló ṣe fẹ́ lè ní jẹ́bẹ̀. Ṣé kò tí fẹ́ mọ̀ ní psychology àwọn èèyàn? Tó wá sí pé sàlàfíà wọn ni á tí èèyàn kan bá wùwà kan bí ó lé bóyá sókòtò rẹ̀ wà. Wọ́n lè jù gan wọ́n ni hey, because it's a Salafi ẹwú owó sì sọ ẹ̀sìn ló kọ́. Sàlàfíà tá ń sọ yìí, wọ́n sọ pé husn ittiba'i li rasulillah ìtí jẹ́ pé náà bí ànábì àtàwọn tẹ̀lé. Gbogbo yẹn èmi tí mi wàá mọ̀ nípa rẹ̀ gan tó ní information jù wọ́n. Wọ́n pé tíra ṣẹ̀kọ̀rọ̀ bí mi ìwò ló kàrí láyé yàtọ̀ sí ìtàn mi ti rọ́dù kò tí ẹ̀ mọ̀ pọ́n ní gan. Wọ́n gbà sídà lọ́n ṣàánú wa. Al-Imam Nawawi tẹ́nìkan ń ṣépè fún oṣù mi débẹ̀ yẹn, àwa fẹ́ràn wọn o, wọ́n bá láṣìṣe Ọlọ́run bá foríjì wọn. Ọlọ́run bá kó sínú Rabbana la tu'akhidhna in nasina aw akhtana. Táwa náà bá lọ ìjọba ìbá sí láyé mọ́, Ọlọ́run jẹ́ ara àwọn èèyàn sọ dáadáa nípa tiwa náà. Àwọn èèyàn rí kí wọ́n sọ dáadáa pé àwa náà járí dáadáa tá a fi máa ṣẹ́kù lọ́kàn àwọn ẹni rí yàrí sílẹ̀ náà wí fèrè ilẹ̀. Àwa náà ṣe à ń bẹ lọ́wọ́ pé àwa ṣe inú iṣẹ́ olóore tó ti lálùbáríkà yìí, wọ́n fún àlùbáríkà sí mọ́ wa náà máa ṣe ń dọ́gbọ́n náà nù, à ń sọ wa mọ́ sí àwọn ẹni rí lọ́n kó wá jọ sí. Báwo máa yẹ kúrú man sami'a al-mu'adhdhin wal-muqim, ẹn tó bá gbọ́ ìran pípé kí ni ó sọ? Yustahabu an yaqula man sami'a, aago yóò ṣiṣẹ́ o, yóò sì affect time. Àbúrò tí wàá wọ 9, 9:15, ẹ̀yìn rẹ̀ ṣáàgó. Báwo máa yaqulu man sami'a al-mu'adhdhin wal-muqim, kí lẹ́yìn tó bá ń gbọ́ mu'adhdhin ó sọ, àti ṣe tàrífù mu'adhdhin. Bẹ́ẹ̀ náà ó wọlé fún tàrífù kí ni al-muqim, tẹ̀bá ti mú àdísì innal iqama sárántí. Wọ́n ní yustahabu an yaqula man sami'a al-mu'adhdhina, ẹ tó bá gbọ́ mu'adhdhinu kó máa sọ pé wal muqim, bẹ́ẹ̀ náà lẹ tí ń ṣe kọ́mà kó máa sọ pé mithla qawlihi. Hayy èmi sáàsọ tí ìkọ́mà sọ bá nù ṣoṣù lò ọ̀dọ̀ àwọn afáàná mo sì ti kọ́. Lẹ́yìn ìgbà tá a bá gbọ́ nǹkan yẹn tán, yìí máa ń wò pé kí wọ́n ti ẹ̀gbá wá fáwọn sàábí ṣe kí ni wọ́n ṣe nǹkan yẹn. Ìgbà yẹn ni tó máa fi mí lọ́kàn balẹ̀ pé kí n bá rí àdìs dọ̀ ayé ṣe dọ̀ ayé fún mi sọ́sà tẹ̀ gbá wípé àwọn sàábí ṣe. Tó bá tó wá láwọn sàábí ṣe, tó bá lọ́wọ́ dọ̀ ayé fún díẹ̀ tí ṣe dọ́ fún ṣedid, wọn pé a jẹ́ pé nǹkan yẹn ṣẹ̀bí wù rẹ̀ likely nìyẹn. Ẹ̀ tọ́rọ̀ tí ń sọ yóò bá yé yóò ní ọ̀tọ̀ ní tí ó tún gbé sí orí ayé tá a wà.
Pé kéèyàn ní ó dà pé ẹbí gan kí ló fẹ́ sọ gan pàtó. Pé àwọn jẹ́nà ẹ̀yìn àwọn yòókù wa ń kọ́ ọ̀hún gbogbo ayé. Naam, sahih. Ó ní yóò wá sọ, ṣùgbọ́n létà náà ṣe lò. Wọ́n tá fi sọ pé ṣé mo kí mo náà sọ ẹn tí ń bá ń gbèrún dóṣò náà sọ pé sáàmà sọ tẹ̀lé. Ìyẹn bí tí Mu'adhdhin bá sọ pé Allahu akbar, Allahu akbar, àwọn náà sọ pé Allahu akbar, Allahu ilaha illallah, àwọn ní ashhadu an la ilaha illallah, ashhadu anna Muhammad Rasulullah, hayya ala salah, kí lásán bí ọ, la hawla wala quwwata illa billah. Aláwọn kan ní àásọ̀bọ̀ àwọn àgbàta tí rádìí sí Muawiya fi Sahih Bukhari, onípa wá ti gbọ́ bá wà sọ pé la hawla wa huwa fi Bukhari, Muawiya ló gbà la hadith Muawiya fi Sahih al-Bukhari. Allahu akbar, àtúnṣọ bí Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, àtúnṣọ bẹ́ẹ̀ náà la ilaha illallah, kátó wá máa sọ tá a máa sọ lẹ́yìn ìrun. Wati tamma was-salati al-qa'ima ati Muhammadan al-wasilata wal-fadila wab'athu maqama mahmuda alladhi wa'adta. Sáàfì ináka sí tàbá níbẹ̀. Oyin stars ẹ tètè bá wa gbé sí báyẹn. Ó lè tí wọ́n sọ pé nǹkan tó bá di ká sọ fẹ́ lómi ó gbà kó tuntun wò. Mo fẹ́ sọ fẹ́ lómi pé ẹ̀sìn ni. Àwọn yóò já sí dáadáa fún wa. So àfẹ́wà mọ́ kí a fún náà ni. Àsìkò gbogbo nǹkan la máa ka ilé ìmọ̀ gbà náà bá ṣe ó pọ̀ náà. So فإنه يقول في دبر كل لفظة منهما لا حول ولا قوة إلا بالله. تبادي بحي على الصلاة حي على الفلاح. قوله أصحاب ما لو Wọ́n ní àásí ń sọ fẹ́ máa dá nǹkan sí ìdásí wíwẹ́ kó yé mi torí sàárè wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kódà máa gbé wa sẹ́gbẹ̀ẹ́ ara wa. Torí mọ́rọ̀ búkà tiẹ̀ bí ó ṣe dún yàtọ̀ sí tèmi. Because iṣẹ́ mi lèmi ò fi dáhùn, iṣẹ́ tiẹ̀ náà ni. Kí wá gbé ọpọlọ tèmi fún ọ kó gbé lọ́nu sàárè rẹ̀. Now kí mọ́rọ̀ búkà tèmi dé. Wọ́n ní excuse me, ṣé ní tó ṣẹlẹ̀ ń sìn báyìí pé wọ́n ti ṣàlàyé ní wọ́n ní ìṣàlàyé. Àjànkóbì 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 bí sínú sàárè tiẹ̀. Wọ́n ní ẹgbẹ́ wa bí báyìí náà sí wọ́n sí náà. Ó ṣe wáyé ó yanjú ọ̀rọ̀ rẹ̀ kẹ́ tó ríra yín. Lóòótọ́ á ríra táwa ti kú tán àti fúnná bó bá yìí ti jẹ́ ní rí. Èmi àti yín àtàwọn mùsùlùmí ọlọ́njá wà jẹ́nà. Ó dangerous, my brothers, very dangerous kíyàn débẹ̀ yẹn láyé. Ó wà wọlé wọn ni kò sí gas.
Ustaz Taiwo pé ìgbọ́dọ̀ mọ́ dé bẹ̀rẹ̀ sí wò mí, mo sì lẹ́rìí. Dalil. Mo kọ́kọ́ ní Amash Sulaiman bin Mihran, ó tó bá délé báyìí, tọmọ ọ̀dọ̀ ẹrú rẹ̀ tó bá sọ pé gàrí ti tán, ó ní gbogbo àdísì orí òun yóò sì fò lọ. Amash ní sọ yóò ó fi oúnjẹ táwọn náà máa ń jẹ ní Sulaiman bin Mihran, oúnjẹ táwọn náà máa ń jẹ lásìkò tó bá sọ pé ó ti tán, pé wọ́n fi fíkíù láti yóò ní fíkíù ìyẹn ni ó lè. So fíkíù ni ó ọlọ́mọ bó kọ́ wa jẹ́. Ààrẹ Ustaz wọn ní wá bí àkíkọ̀ kò wá, àkíkọ̀ kọ́ náà sí kà ní. Pẹ̀sẹ̀ntì ọ̀rọ̀ ẹni púpọ̀ tó pàwọn ẹni rí náà ló sọnù tíra àwọn táàsì mọ́ lónífẹ̀ẹ́ náà, àwọn òdò táwọn fi rẹ̀ rí. Àmọ́ àwọn òní sọ pé bídà. Àwọn afáà sọnù tíra wọn. Àìmọ́tẹ̀lé nípa rẹ̀. Bàbá rọ́tà ààrí àwọn afáà ní àwọn orí ìsinadì fún èmi náà rí. Tá a sọ tá a bá sọ pé as-salatu ana àmì èmi fi lọ sí pé kí àwọn wọlé sọ títí tí yóò fi rẹ̀ rí. Tó tá a bá ṣí báàbù náà lẹ̀ bẹ́ẹ̀ ni a fi sàpọ́nlé àwọn dáadáa. Sọ pé tá àwọn olórí as-salatu khairu minan nawm wa yaqulu fi kalimatayi al-iqama, tí máa ń ṣe ìkọ́mà tó wá sọ pé Allahu akbar Allahu akbar níbi ìkọ́mà, àwọn náà sọ bẹ́ẹ̀. So ashhadu an la ilaha illallah, àwọn náà sọ bẹ́ẹ̀. Because èmi náà tún wá ronú sí pé yìí ó rí bẹ́ẹ̀ because àdísì bẹ̀rẹ̀ tíra àwọn yìí ìpé táwọn gbà táǹkà ètò authentic làwọn ti síwájú Bukhari, Muslim. Tí ó bá authentic tí ìbá báàbù tó wà báàbù zikir, àwọn nǹkan míì wà táwọn afá máa gbójú pọ̀ mbẹ́. Káwà mọ́ ìsìnà rọ́jítàhù ọ̀wọ́n bẹ̀rẹ̀ nípa báàbù Sunan Abi Dawud. Hadith ní ìsìn Muhammad bin Thabit al-Abdi, afá ìmọ̀ ń gba hadith wà lọ́dọ̀ Thabit al-Bunani, but kìí sọ̀dọ̀ Thabit ló ti gba ilé. Muhammad bin Thabit al-Abdi, àwọn mẹ́rin kan wà tí wọ́n wà lọ́dọ̀ Thabit al-Bunani, ó kọ àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà ni Muhammad bin Thabit, Muhammad bin Thabit al-Basri, Muhammad bin Thabit al-Abdi, Muhammad bin Thabit al-Asri, Muhammad bin Thabit al-Bunani. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin yìí inú wọn ni Muhammad bin Thabit al-Abdi, òun wá jẹ́ da'ifu. Qala Yahya ibn Ma'in laysa bi shay. Wọ́n wà ní tó gbàdé sí wa. Ó tún wá gbà wá tún wá ní an rajulin min ahli Sham. Ẹ mo gbà lọ́wọ́ ẹnìkan ní Sham pé ó lè jẹ́ Fìràún. An rajulin kí náà ń pè yẹn? Mubham. Mubham. Kò sí tí ò lè jẹ́. So láíláí àní ẹ̀hẹ̀n pé àdísì lè da'ifun ni òun náà fi pé da'ifun jiddan. Tán wá bèèrè pé kí ni jídù wá wá ń bẹ̀, ẹ fi da'ifun lè ó tún jiddan, wọn ní ọ̀gbá gbọ́ sínkù. Muhammadu Thabit da'if, ó ní àrọ́jù lè da'if. So ara àrọ́jù lè kò sí tí ó wà tó lè jẹ́ another da'if, so pé jiddan ní báwọn. Mo fẹ́ simplify kálíbà gbọ́ iṣẹ́ gbọ́ nǹkan tí ń sọ ibà yẹn. Àní Muhammadu Thabit da'if al-Abdi ni o. Muhammadu Thabit al-Abdi da'if, arọ́jù lè da'if, tààlẹ́ ní ẹ́ tún lè jẹ́ another dwarf. Kò sí tẹ́ni ẹ̀ lè jẹ́. Ẹni lè jẹ́ àjájú ní oṣù àlẹ́rù oṣù tún sí, ó lè jẹ́ dàjálì. Máa fàládìsí wọ́n sí mùbálágọ́nù sí mo sọ ìnísìn ẹ̀ tí ò bá mọ́ tọ̀ríkọ́ àwọn fàládìsí Yóò bá ní wọ́n ní Dajjal gan kó dáwọ́ tó bọ́ sí jù pé ìyẹn mọ́ mọ́ tí wọ́n sọ ní fíìdì kankan tó ẹni tó bá tún á gbé ara fíìdì yẹn tí wọ́n tún sọ̀sọ̀ kú sọ ní wọ́n máa ń sèyàn lè mọ̀ pé ẹ̀yìn tí mo máa ń sọ̀rọ̀ náà báwọn láti sí máa ń sọ̀rọ̀. So in tó fa dúwà fún hadith yẹn, ẹ̀dá kan tó bá lóun nílò hadith sábìnú sí, but wo ọ̀nà tí Imam náà gbà mú wa, wo ọ̀rọ̀ Imam Ahmad bin Hanbal tí mo sọ lẹ́yìn, ya bunayya i'rif tariqati fil ilm ma kuntu ukhalifu al-haditha idha da'ufa idha lam yakun fil babi ma yadfa. Tí ó bá ti sí tó takò ní báàbù yẹn, hadith da'if yu'malu bihi yu'malu. Eléyìí làwọn rí pé ó bá mu jù. Ǹjẹ́ àwa sọ pé aqama Allahu wa adama, tó bá sọ́fẹ́ ìwòsàn ẹ tí wọ́n sì sọ́fẹ́ ìwòsàn bébí ṣe rí nìsín, ìgbà míì sọ, ìgbà míì sọ pé kìí ṣe tó kalẹ̀. Rasulan wa bi islami dina. Jẹ́ bá ń gẹ̀. So màá sì sọ̀rọ̀ padà lórí kalma raditu billahi rabban wa bi islami dinan, raditu billahi rabban wa bi Muhammadin rasulan wa bi islami dinan, àbí raditu billahi rabban wa bi islami dinan wa Muhammadin rasulan lẹ́yìn ìgbà tá a bá ṣe àdánù tán. Ń sọ̀rọ̀ lórí hadith nítorí wù mí ká kọ́kọ́ wo hadith ká tó mú dájọ́ wá lórí ẹ̀. Fa idha faragha min al-mutaba'ati fi jami' al-adhan, tó bá ṣe tán, sallallahu alaihi salla wa sallama ala nabi, yóò ṣe sọ̀látù fi ṣe sàlámù sórí àfáà nàbí sallallahu alaihi wasallam. Mas'ala wọn ni mas'ala pé ǹjẹ́ a lè ṣe sallallahu alaihi wasallam last week tí kí wọ́n lé kó lálẹ́ àwọn kan tó lè tààtù bí i ìṣeré náà sáré àwọn yìí, ẹni tó bá bẹ̀rù Ọlọ́run tó náà dẹ̀fẹ́ dáadáa sọ á sọ ọ́nà tá a bá gbọ́ níbi alákọ̀ọ́kọ́ àyà tá a bá sí lórí ẹ̀rọ lásìkò náà. Ṣé wa Wallahu a'lam. Naam. Ọjọ́ mẹ́ta. Ó wù mí kí n dáhùn question yìí, àwọn èèyàn máa ń lé. Ó bá sọ ẹ̀jẹ̀ àwọn bí irú báwọn náà ni tí yóò bá ti wà conscious of ní. Ah ah now.